Skincare. We are building confidence in your skin. Natural skin care, whitening soap. Káwọ́ yìí dán, kò mọ́, kó mọ́ lóló, kó dẹ̀jọ́ lọ ló jẹ́ wá lógún. Aráalé ẹ̀sùn máa bí o. Èrò tí roko, èrò tí ròdò, ẹ dákun, ẹ wọ́n mọ̀ gbọ́ làbárí ẹnu mi. Pearl Radiant Skincare, ilé iṣẹ́ kan aláràgbà yídá tó kalẹ̀ sí ìlú Ìbàdàn. Wọ́n ní ká máa mọ́ láwọ̀ káwọ̀ wà dùn ún wò kó dùn ún rí. Ọṣẹ àti ìpara èèyàn dúdú àtèèyàn pupa ni wọ́n ń tà lọ́dọ̀ tiwọn. Sunburn kit ó ń bẹ lọ́dọ̀ wọn. Stretch mark cream ó ń bẹ lọ́dọ̀ wọn. 3D whitening soap bàbí lókàlẹ̀ sọ́dọ̀ tiwọn. Bàbá ọṣẹ tí mara mọ́ lólólóló. Kò wá síbi tọ́wọ́jà wọn ò dé o. Ibikíbi tẹ́ ẹ bá wà náà lè bá yín gbé e wá títí tó fi dókè òkun. Àti fún gbogbo àwọn alára tún tán o. Ẹ máa bọ̀ kẹ́ ẹ bá wọn dòwò pọ̀. Lórí Instagram, Pearl Radiance, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn rèé: 09030691793. Confidence in your skin, natural skin.